A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko àti ní ẹ̀yìn odi, ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for all our leaders, for all the bad leaders. Ìyá mi kan ti ní kí n má máa sọ pé for all our leaders mọ̀ pé torí ta bá ní tí a bá gba orílẹ̀-èdè wa tán, àwa ọmọ Yorùbá a máa ní àwọn olórí tó dáa. Hopeful so. Kí ló gbé mi jáde ní èní yìí? Àwọn ọ̀rọ̀ níwọ̀nba kan máa jábọ́ tó ṣe kókó, tó ṣe kókó, tó ṣe pàtàkì táwa ọmọ Yorùbá òdodo ta ní láti gbọ́. Àwọn àṣírí kan máa tú, bẹ́ẹ̀ ni káwọn àṣírí tó lágbára kan máa tú. But kí n tó bẹ̀rẹ̀ program, kí n tó bọ́ sórí nǹkan tí mo torí ẹ̀ jáde lè níyìí, mi mọ̀ bí ẹ gbọ́ Yorùbá yẹn dáadáa, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kí ẹ bá mi fìdílé nǹkan. Mò ń fẹ́ àsìkò yìí fi ṣe ìkìlọ̀ fún ọ̀gbẹ́ni Àpótí Ẹ̀rí kó lọ so ewé agbéjẹ́mọ́wọ́. Àtàpótí Ẹ̀rí àti Ewédọ́gbọ́n, mò ń fi àsìkò yìí fi ṣe ìkìlọ̀ fún wọn pé enough of that nonsense ranting tó ń ṣe lórí social media. Lady K kò kí ń ṣe ẹni àrífín. Yes, gbogbo àwa media, gbogbo àwa genuine media, a kì í ṣe ẹni àrífín, a dẹ̀ kì í ṣe ẹni àbùkù. In the first place, ta làpótí Ẹ̀rí? Mi ì tí jáde láti wá ṣídìí àpótí ẹ̀rí síta, kò tí fi bẹ́ẹ̀ kàn mí báyìí, but mo kàn sì fẹ́ sọ ìwọ̀nba díẹ̀. Mò ń fẹ́ àsìkò yìí fi ṣe ìkìlọ̀, ìkìlọ̀ látòkè wá. Mo fi ń ṣe ìkìlọ̀ fún ọ̀gbẹ́ni Àpótí Ẹ̀rí pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, ẹyẹlé ń pògèdè, àbí báwo ẹ̀yin àgbà ṣe máa ń pòwe yẹn? Kinní kan ń pògèdè, ó ṣe bí ẹyẹlé ò gbọ́. Àpótí Ẹ̀rí ó ló ń rojọ́ mi káàkiri fún àwọn èèyàn. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé mi jáde sọ̀rọ̀ nǹkan báyìí rí, torí pé it is even an insult fún mi láti jáde báyìí kí wọ́n máa sọ̀rọ̀ nítorí Àpótí Ẹ̀rí, Àpótí Ẹ̀rí of all people. No, but tí mi bá sọ ó pọ̀, because kò kí ń ṣe gbogbo èèyàn lọ ní nọ́mbà mi. Mo láǹfààní láti sọ fún Àpótí Ẹ̀rí wípé almost gbogbo àwọn tí Àpótí Ẹ̀rí rojọ́ mi fún ní búburú, almost gbogbo wọn ló ń record call tí wọ́n dẹ̀ send ẹ̀ sí mi. Gbogbo yamayama tí Àpótí Ẹ̀rí ṣe nu group ẹ̀ tó ń sọ nípa Chief Sunday Igboho, òkọ́ ti gún Chief Sunday Igboho ní abẹ́rẹ́, òkọ́ ṣe kinní kan kinní kan, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, mò ń fi àsìkò yìí sọ fún Àpótí Ẹ̀rí pé ó wà recorded. Gbogbo ẹ̀dẹ̀ ni bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ẹ̀ ló ti dé tì gbọ́ wọn, gbogbo ẹ̀ sì ni wọ́n ní lọ́wọ́. Gbogbo àṣàmọ̀ tí Àpótí Ẹ̀rí ń pa ẹ kinní kan ẹ tí táwọn kan ò bá ready àti ṣe kankan, tí wọ́n bá ṣe kinní kan, gbogbo ẹ̀ ló yé wa pátápátá, gbogbo ẹ̀ ló yé wa pátápátá. Fún ẹ̀yin tí ẹ bá mọ Àpótí Ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ yín kò bẹ̀rẹ̀ sí ní ràpótí Ẹ̀rí, ẹ mọ bó ṣe jẹ́. Màá sọ ìwọ̀nba díẹ̀ fún yín. Ta ló rántí ìgbà tí wọ́n pa Kòkòrò nìbàdàn? Mo wà nú àwọn tí wọ́n gbéra tó lọ síbàdàn jọ yẹn, kèmí àtàwọn squad mi títí àti bàbá Ẹ̀gbá, àjọ wà lábẹ́òkúta ní agbéra. Ó níyì àwa tá à ń ṣe Yorùbá ní Abẹ́òkúta. Àpótí Ẹ̀rí ó sì ní number 1 to 1,000. Gbogbo ẹnu ni mo fi sọ. Nínú àwa tá à ń ṣe Yorùbá Nation ní Abẹ́òkúta, àmọ́ra wa. Àpótí Ẹ̀rí ò ń ṣọmọ Abẹ́òkúta. Ìyá àbí bàbá ẹ̀ lè jẹ́ Abẹ́òkúta, ṣùgbọ́n kò practice, kò bá wá sínú movement Yorùbá Nation lábẹ́òkúta, kò sí ní any council nínú Abẹ́òkúta, kò sí nínú any organization nínú Abẹ́òkúta, but ó ń parade ara ẹ̀ as agitator ní Abẹ́òkúta. But à ń wò ó torí pé ilẹ̀ Yorùbá wà fún gbogbo èèyàn.
Àpótí ẹ̀rí, kí ni mo ṣe tó ń bà mí jẹ́ káàkiri? Kí ni Chief Sunday Igboho ṣe tó ń bà Chief Sunday Igboho jẹ́ káàkiri? You went ahead and be telling people pé mò ń bá ẹ jẹ́ lọ́dọ̀ Chief Sunday Igboho. Èmi mo sọ pé kí Chief Sunday Igboho má ṣe kìnnìkan kìnnìkan? In the first place, ṣé o lè dá lọ sọ́dọ̀ Chief Sunday Igboho ni? Ṣé Chief Sunday Igboho mọ̀ ẹ́ ni? Lóòótọ́, Chief Sunday Igboho ò mọ gbogbo wa, agitation ló jẹ́ kó mọ̀ wá. Pẹ̀lú bí agitation jẹ́ kó mọ̀ wá yẹn, ṣé o lè gbéra pò ń lọ síbi tí Chief Sunday Igboho wà ní tí wọ́n bá mú ẹ lọ? Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o, dẹ́ẹ̀dẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dẹ̀ dọ̀wọ́ ẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó di ọwọ́ ẹ. Mò ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé fún ẹ̀yin tẹ́ bá mẹni tí Àpótí Ẹ̀rí jẹ́, tẹ́ bá mọ time kan tí wọ́n pa Kòkòrò nìbàdàn, tí wọ́n gé orí bọ̀bọ́ yẹn, àwa lọ síbẹ̀, adẹ̀dẹ̀ adẹ̀ wá ṣe program pé lóòótọ́ ni wọ́n ti pa bọ̀bọ́ yìí, lóòótọ́ ni wọ́n ti gé orí ẹ̀. Àpótí Ẹ̀rí ló interview bọ̀bọ́ kan tí wọ́n pè ní Simon, mi ìrántí orúkọ bọ̀bọ́ yẹn. Mi ní issue pẹ̀lú ẹni tó interview. Àpótí Ẹ̀rí gangan ni mo ní issue pẹ̀lú. Ó gbé bọ̀bọ́ yẹn sẹ́yìn àpáta, wọ́n tọ́nà sí i, tẹ́ bá rántí dáadáa. Ó wá ní kí bọ̀bọ́ yẹn máa sọ pé wọ́n ì tí ì pa Kòkòrò, tí wọ́n dẹ̀ ti pa. Kó dẹ̀ tún jẹ́rìí pé wọ́n ì tí ì pa. Ó wà lọ, ó ń sọ, ó fi ń debunk kan tá à ń sọ. Àwa ta lọ síbẹ̀ ǹgbà tí wọ́n pa àpò, ǹgbà tí wọ́n pa Kòkòrò, ṣó tẹ́ta ní gbogbo àwọn rally táwa ti ṣe lábẹ́òkúta, ó yọjú rí náà. Ó kó àti wà àtẹwédọ́gbọ́n ẹ̀ẹ̀tọ́ ẹni tó ń wàta pẹ̀fẹ́ bá wa ṣe rally, ẹ̀ẹ̀tọ́ ẹni tó ń ṣàyà gbangba. Tábà wí táìwì kò máa ní òun ṣe tàgbẹ̀tọ̀ lọ́dẹ ọlọ́dẹ níbo? Ṣé lábẹ́òkúta àbí níbo? Àwa tá wà lábẹ́òkúta, tá à operate lábẹ́òkúta, àmọ́ra wa, a mọ àwọn tó di Abẹ́òkúta mú tí mo jẹ́ kan nu wọn. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọ̀wọ́ ẹ̀. Má jẹ́ kó tún ẹ̀ o. Chief Sunday Igboho kì í ṣe ní àrífín o. Má jẹ́ kí wọ́n tì ẹ́, má jẹ́ kí wọ́n tì ẹ́. Chief Sunday Igboho kò ń ṣe ní àrífín. Tèmi ò tiẹ̀ dùn mí, ti Chief Sunday Igboho àti ti Lady K ló dùn mí. Ò ń sọ̀rọ̀ sí Lady K fatafata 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 débi ń pé òkè wédọ ọgbọ́n àbí canvas lórúkọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó pè ní wédọ̀gbọ́n yẹn, bóyá canvas or something, mo tiẹ̀ ti gbàgbé, tó ń pògèdè rọ́, tó ń po gbogbo ẹ̀. Ẹ Lady K á wọjà, á rìn wòwò, á ṣe kíníkan kìnìkan. Ìwọ àìsí ilé olóńgbò, ilé má ilé dílé èkúté o. Ìyẹn nípò lè pọ̀fọ̀, ó lè pọ̀fọ̀. Ìgbà táwa ń lọ káàkiri, tá à ń wọnúgbó kiri, ta ló ń lé àwọn Fúlàní bóni wà àti Àpótí Ẹ̀rí wà? Ìgbà táwa jáde, tá a dìde lábẹ́òkúta, tá a dìde lógùn State, tá à ń fún àwọn onugbó yẹn mọ́, bó lẹ́yìn wà? Wàláì, Àpótí Ẹ̀rí àti Tewédọ́gbọ́n ẹ̀ sí ní 1 to 1,000. Tá a bá ń sọ̀rọ̀ àwọn akọni nínú Abẹ́òkúta, ó sí ní 1 to 1,000. Ó wá ń yá wẹ́. Èmi fàsìkò yìí sọ fún Lady K pé kò sí kankan. Gbogbo tí wọ́n ń ṣe yẹn, wọ́n rántí ni story ní gbogbo ẹ̀. Tápótí Ẹ̀rí bá dẹ̀ fẹ́ wò pé bóyá irọ́ mò ń pa, pé bóyá kò sí kankan, tápótí Ẹ̀rí tún kọjá yìí ẹ̀. Ó máa máa sọ̀rọ̀, kó máa máa pàṣàmọ̀ ẹ, wọ́n á ní kó lọ káwọn kan mọ́lé, wọ́n á ní kó lọ ṣe kinní kan kinní kan. Àwọn wo ló ń sọ tó lè dárúkọ wọn? Ṣé Ìgbòho wa kéré ni? Ṣé Chief Sunday Igboho kéré ni? Ó mà ṣe o. Àti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ ló ti ń ṣekú ṣẹyẹ, kó dẹ́ kan wá.
Ẹni tó bá wùyàn ni èèyàn lè tẹ̀lé. You have right, you are entitled to your opinion. Nǹkan tó bá wùn ẹ́ ló lè ṣe, ó ń ṣọmọdé. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ló kì í ṣe baby á. You are entitled to your opinion. Kò sí anybody tó takò ẹ, kò sí anybody tó tẹ̀ ẹ́ mọ́lẹ̀. O ṣe débi pé o tún lọ ń rojọ́ mi fáwọn kan pé mi mò ń bá ẹ, pé mi mò ń fẹnu bà ẹ́ jẹ́ ní ọ̀dọ̀ Chief Sunday Igboho. Ṣé o rò pé Chief Sunday Igboho kú lórí bíi Ìdúpẹ́ Onítìrí ni? O mọye millions of people tí Chief Sunday Igboho ń control ni. Ẹni tí ó sì nílé tó ń control lé. Are you whining me? O mọye èèyàn tí Chief Sunday Igboho ń bá ṣe everyday ni. Ṣẹ́nìkan lè control Chief Sunday Igboho ni? Mò ń gbọ́ láti jọ́ yìí, mò ń ṣe bẹ́ẹ̀ ní pé mi ì gbọ́, not until àná tó tún ṣe the same thing. Ẹ wọ́n fẹnu bà ẹ́ jẹ́, ẹ wọ́n ṣe kinní kan, ẹ mo commit atrocities. Kí ni mo ṣe? Àṣírí wo ni mo ní lọ́wọ́ ẹ̀ náà? Àṣírí tí mo ní lọ́wọ́ ẹ̀, tó bá gbé jáde, kò ní dáa fún ẹ. Gbogbo àṣírí mi tó ní o ní lọ́wọ́, gbogbo àwọn atrocities tó ní mo commit, tí ò bá sọ àpótí ẹ̀rí, kó máa parẹ́ máyé lára ni, tó bá gbé àwọn àṣírí mi jáde. Adẹ̀ ń wú ẹ, adẹ̀ ń wú ẹ pé kíkọ má bàjẹ́, pé kíkọ má bàjẹ́. Ṣé òun wáìnì mi ni? Àtijọ́ ń jọ́ òun cash out, òkò ń ṣe gbogbo ẹ̀, kò kàn mí. Nǹkan tí wọ́n ń ṣe ìkàwá làwa bẹ̀rẹ̀ ní Ogun State. As far as Ogun State is concerned, tàdẹ̀ sí ń ṣe dọ̀la, tàdẹ̀ sí wà lẹ́nu ẹ̀. Táwa ò bá jagun yẹn, ṣé wọ́n lè jáde kó máa sọ pé wọ́n tọ́ ẹ̀ tàgbẹ̀ tọlọ́dẹ ni? What the fuck? Kí ni impact ẹ ní Abẹ́òkúta tó wà yẹn? Kí ni impact ẹ? Kí ni impact ẹ nu Abẹ́òkúta? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọ̀wọ́ ẹ̀ o. Impact tèmi ṣe, mi ò lè fẹnu kà tán. Pọ́ máa ṣe rally l'Abẹ́òkúta, mo wà náà planner ẹ̀. Pé wọ́n máa ṣe awareness ní Abẹ́òkúta, mo wà náà planner ẹ̀. More than 500 ọlọ́dẹ ni mo ra walkie talkie fún. More than 500 ọlọ́dẹ ni mo kó jọ, tí mo dẹ̀ ń ṣe dáadáa fún wọn, tí àdẹ̀jọ́ ń lọ káàkiri. Àwọn wo ló wà lẹ́yìn ẹ̀ tó ń sọ fún ẹ pé tọbẹ̀ ò ṣòro ná? Ṣebí àwọn ọmọ, ṣebí àwọn tó ń tẹ̀lé wa, àwọn tájọ́ ń ṣe. Ok, ìjọ tí wọ́n ń ṣe occupation, tí wọ́n ní kókó yàn wá sí kinní, ṣèbá àwọn èèyàn wa ló kó lọ bẹ̀? Ṣèbára wọn ní bàbá Ẹ̀gbá, kára wọn ní Sápẹ́lẹ́. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Àìmọ̀ mọ̀yà àwọn nǹkan tá a gbọ́, ta ní voice note evidence ẹ̀ lọ́wọ́, tó ẹ̀ papọ̀ wò pé kíkọ́ máa bàjẹ́. Ó wá ń sọ̀rọ̀ sí Lady K. Iṣẹ́ tí Lady K ṣe nílẹ̀ Yorùbá, ó tí ó ṣe ó tẹ̀ níṣẹ́ ọ̀kan tó ṣe sílẹ̀ Yorùbá ni. Ṣèbáwọn múgu ẹ ló kàn. Oh my God, òun láyàláyà, òun sọ̀rọ̀ sí Lady K. Ṣó mọṣẹ́ tí Lady K ti ṣe nílẹ̀ Yorùbá? Lady K ti organize rally. Lady K ó ti tẹ̀lé wa jáde tí a jọ lọ fèsì ẹ̀. Ilé Chief Sunday Igboho tí wọ́n wá attack, tí ó bá sí Lady K lè yẹn jọ yẹn, ṣé ohun tá à ń sọ yìí la máa sọ ni? Ṣé wọ́n gan máa tó ẹni tó máa sọ pé ó fẹ́ join Yorùbá Nation ni? Torí as far as I'm concerned, ó ṣẹ̀ṣẹ̀ wọlé sára wa ni. A kí ló ń ṣe ẹ̀? Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kéwédọgbọ́n náà ó ń lérí sí Lady K, òkò máa yà á ní wèrè àpẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọmọ àbólógùn. Ó ń lérí sí Lady K. Gbogbo àwọn Fúlàní tó wà nígbó Abẹ́òkúta, kí ló dé tí ò lọ lo oògùn yẹn fún wọn? Àfọ̀ṣẹ tó ní tó ní o fẹ́ fi yára ẹni wèrè láì ṣe Lady K, ó ṣe lọ fi yà àwọn Fúlàní yẹn wèrè. Oh my God, àwọn oògùn tó ní yẹn, ok, oògùn tó ní Ó kò ṣe lo ọ̀fẹ́ kó lọ kó àwọn ọmọ Yorùbá tó wà ní Sudan, kí ó kó wọn wá padà sí ilẹ̀ Yorùbá. Kí ló máa ń ṣẹ̀yìn èèyàn iná? Tẹ́ bá ti rẹ́ni tó ń tọ̀yìn, tó ń kó àtàrẹ sí yín lọ́wọ́, tó ń kó kinní kan sí yín lọ́wọ́, ẹ ti believe pé kò sí kankan mọ́. Ẹ wà dẹ́wà mẹ́wàá ó wà. Torí èmi mọ ewé dọ́gbọ́n délédélé, mo mọ̀ délédélé délédélé. Àwa ti lọ sọ́dọ̀ adìẹ rí several times. Ṣe screenshot fọ́tò mi kò fi ràn daddy ẹ, wọ́n mọ̀ wá dáadáa. Ìgbà táwa ń lọ káàkiri, táà ń wá nǹkan kiri, adọ́dọ̀ daddy ẹ. Bẹ́ẹ̀ ni, ṣèbí rọ́lá bá ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa mọ̀ wọ́n délédélé. But yẹn kọ́ mo torí ẹ̀wà ológun. Àwọn Fúlàní wọ́n ń pa àwọn èèyàn ní Òkè Ògùn, wọ́n pa àwọn èèyàn ń gbó ọ̀rà. Òórí kankan ṣe sí o mú kidnapper. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo ti mú kidnapper rí ní the same Abẹ́òkúta yìí kan náà ni. Nínú Abẹ́òkúta yìí, mo ti mú kidnapper rí. Team mi ti mú kidnapper tí ò ṣe méjì, tí ò ṣe kan, tí ò ṣe méjì, tí ò ṣe mẹ́ta. Coordinator mi tó jẹ́ olórí ọdẹ ìwẹ́ kíkì tí ẹ má sọgbò yẹn sí live program, a ti mú kidnapper, kò ń ṣe kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin. Ṣèbí pásítọ̀ ló kọ́kọ́ ń pera ẹ. Ìgbà tó yá, ó sọra ẹdẹ tó ń kó warrior kiri. Ó yá, olóò ṣe Yorùbá Nation mọ́ àti gbọ́. Kí ló wá fa Lady K Màlúkú DSS? Kí ló mean by that? Nǹkan tó ń fà ya wò apá ò ní gbé. Ṣó mọ̀ kó máa ń sá káàkiri ni? Tó bá gbalé síbì kan, tó bá ti dáhùn bẹ́ẹ̀, wàá sá kúrò ńbẹ̀. Kò sí. Oh my God, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọ̀wọ́ ẹ̀. Lọ so ewé agbéjẹ́mọ́wọ́. Wọ́n ní kí n sọ fún ẹ pé kó lọ so ewé agbéjẹ́mọ́wọ́. Èmi náà tún wá ń sọ fún ẹ pé lọ so ewé agbéjẹ́mọ́wọ́. Oògùn tó sọ pé o ní tó fi tún ayé ẹ ṣe, oògùn tó ní tó fi tún ayé ẹ ṣe, tó jẹ́ pé ṣe ló ń dá group lẹ̀ káà. Torí ẹ̀ ló ṣe ń tẹ̀lé ìyá Onítìrí, torí pé o mọ̀ pé line tí wọ́n wà ó lọ pẹ̀lú line ìyá Onítìrí. Kí ló ti ṣe ní Abẹ́òkúta? What is your impact? Kó má jẹ́ ń ṣe òyìnbó sọ. Mo wá sọ eléyìí fún ẹ kí n wá fi fún ẹ ní last warning. Chief Sunday Igboho kì í ṣe ẹni ẹ̀tẹ́. Ṣé o mọ̀ pé jọ́ kan náà ló ṣe program tó gbóbìnrin kan wá sórí program tíyẹn náà ń wí kátikàti? Àbí o lọ ń sọ fáwọn èèyàn pé mi mò ń rojú ẹ fún Chief Sunday Igboho? Gbogbo àwọn nǹkan tó ń conversation ẹ pẹ̀lú àwọn èèyàn, ṣé wò mọ̀ pé àwọn tó ń pè record kọ́ ni? Ìjọ kan ni mo pè ẹ́ tó gbé, lẹ́yìn ìgbà tó rojọ́ fún ìyá wa kan tó mọ̀ dáadáa, tó rojọ́ mi fún wọn tán, tó pè mí, tó sọ fún mi, torí kò ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Mo pè ẹ́, ò gbé. The other ìgbà tó máa padà dá mi lóhùn, ah, bàbá mi Asberia ẹ̀mẹ́ka sọ̀sà. Mo wá ń sọ lọ́kàn mi pé ah, sàlẹ̀ ni yìí ṣe fún mi yìí, ó ń pọ́n mi léèrè, òun bá mi jẹ́ níta, òun pọ́n mi lénulé. Ìyá yẹn sábà mi sọ̀rọ̀ pé kí n gbójú ń bẹ̀, kó yá, mo gbójú. Ó tún ṣe the same thing again. Ṣé tí ò bá rojú ẹlẹ́jọ́, ṣé ò lè ṣe tiẹ̀ ni? Àwọn tó ń rojọ́ wọn káàkiri, ó mọ̀ pé iṣẹ́ ló ṣe tó fi di ẹni tí ayé mọ̀. Kò ń ṣe èmi ò sí láwọn tí Yorùbá Nation sọ di ìsọ̀rọ̀sọ̀rọ̀. Káwọn tí Yorùbá Nation bá jọ sọ yín di sọ̀rọ̀sọ̀rọ̀ ló lè máa sọ̀rọ̀ sí. And as far as I'm concerned, Lady K ò sí nínú ẹni tí Yorùbá Nation sọ di sọ̀rọ̀sọ̀rọ̀. Get that into your skull. Ọbẹ̀ dùn tó adámú yín dùlà. Kí Ọlọ́run máa múyàn tí ó bá ń ṣe ohun tó dé. Ṣé irú ẹ̀ yìí lè jáde ní Abẹ́òkúta kó máa sọ pé tàgbẹ̀ tọlọ́dẹ?
Tí ò ti ní sáré, tó bá dẹ̀ ṣọ́ra, kò ní lè rìnnà Abẹ́òkúta mọ́. Mo fi Ọlọ́run fi búra fún ẹ. Kò yà ọ̀rá dúró sí ọ̀dọ̀, kò dúró sọ́dọ̀ àwọn eléwédọ́gbọ́n. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, tí gàlégàlé ẹ bá pọ̀ jù, ò ní lè rìnnà Abẹ́òkúta mọ́. Mo fi Ọlọ́run fi búra fún ẹ. If care is not taken, ṣé o mọ̀ pé Abẹ́òkúta ló ń gbé? Ta dẹ̀ mọ́lé ẹ, ta mọ́bi tó wà, táwọn èèyàn wá dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. Gbogbo nǹkan tó ń ṣe làwọn èèyàn wá ń rí, ṣùgbọ́n wọ́n look away, wọ́n wò pé wẹ́ẹ́ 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 àtòrí aláyùbá. Kí ló fà á tí aláyùbá ṣe yẹra fún ẹ? Ó mọ̀ pa, oh my God, ó fẹ́ jẹ́ kí n ṣíwèé síta. Ó mọ̀ pa aláyùbá ò kì í sọ nǹkan tí ó bá lè ṣe. Mo fi Ọlọ́run fi búra fún ẹ, kì í tó kùn tílẹ̀ máa àfi ṣú yìí. Tó bá ṣe bí olórí burúkú, tó bá ṣe bí wèrè ẹ, ọ máa bá ẹ wí, ọ máa bá ẹ wí live and direct. Mi mẹ́ni tó fẹ́ wà lẹ́yìn ẹnu Abẹ́òkúta ká bá jẹ́ kó mọ̀ pé ẹni tá bá bá lábà ní bàbá. Kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ ń ṣe wọ́n wọ́n, ó ń ṣe wọ́n wọ́n káàkiri. Ṣé Lady K wa kéré ni? Ṣé Chief Sunday Igboho kéré ni? Ṣé bàbá Professor Banji Akíntóyè kéré ni? Ọ̀gbẹ́ni, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ọmọ máa nù kọ́ máa nù ẹ́ rìn kiri inú Abẹ́òkúta ni. Ṣé o mọ̀ nǹkan tí ò ń ṣe mọ́ ni tó ń pàṣà mọ̀? Ah, ó mà ṣe o, àìsílẹ̀ olóńgbò kó mà ṣe o. Fúlàní wọ́n attack Ondo State lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ṣe bó sọ pé warrior ni ẹ́? Èmi believe pé ìyí tó fi ń ro tí wà tewédọ́gbọ́n fi ń rojọ́ tẹ́ ń lérí sí Lady K yẹn, Ondo State ló yẹ kẹ́ wà báyìí, kẹwàá oògùn tẹ́ fẹ́ fi yára yín wèrè láì ṣe Lady K. Ó jẹ́ kẹ́ lọ fi oògùn yẹn, ó jẹ́ kẹ́ lọ fi oògùn yẹn, kẹ́ lọ fi fèsì àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn wa ní Ondo State ní báyìí, tó bá yẹ pé nífẹ̀ẹ́ lẹ ẹ Yorùbá. Lady K, obìnrin obìnrin ló wá ń lẹ̀dí mọ́. Ah, ó mà ṣe o. Kìmẹ́kọ́ ni kó dúró sí o. Ìmẹ̀kọ tó bá ti ṣẹnu ẹ báyìí, kìmẹ́kọ́ yẹn ni kó rọra dúró sí. Torí as far as I'm concerned, gbogbo àwa tá wà lábẹ́òkúta from A to Z, we stand for Chief Sunday Igboho. Kéwédọ́gbọ́n àti àpótí ẹ̀rí, ẹ lè tì mẹ́kọ́ wá babẹ́òkúta jẹ́ o, ẹ lè babẹ́òkúta ní orúkọ jẹ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ lè bà àdúgbò wa, ẹ lè bà jẹ́ fún wa. Iṣẹ́ la ṣe tábẹ́òkúta fi rí bẹ́ẹ̀ yẹn o. Iṣẹ́ la ṣe ta fi kó èrò jọ lábẹ́òkúta tí gbogbo èèyàn gba ti Yorùbá Nation o. Yes, iṣẹ́ la ṣe. Kò ná lọ́dẹ ní ẹ́ kọ́lọ́dẹ Abẹ́òkúta àbí tí mẹ́kọ táwọn araba bàbá wọn wo tó rọ́lọ́dẹ lèmi tí mo ní ID card. Yes, ọlọ́dẹ ni mí tí mo dẹ̀ ní ID card. Ọlọ́dẹ bo ni wọ́ o. Àpótí ẹ̀rí, má fira ẹ sínú problem. Nǹkan tí mò ń sọ ó yí ẹ, ó yé mi o. Kò ní Àgbẹ̀kọ̀yà ní ẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà tó wà lábẹ́òkúta, they stand for Chief Sunday Igboho o, not ìyá Onítìrí o. Mo fẹ́ jẹ́ kó mọ̀ yẹn o. Tó bá láwọn kan tó ń tàn ẹ́, tí wọ́n ń tì ẹ́ sí Chief Sunday Igboho, á dáa kó gbẹ́sẹ̀ kan sẹ́yìn o. Ìdí tí mo ṣe wá sọ̀rọ̀ yìí ní gbangba kò ju wípé torí pé Mo ti rí ẹ pé o máa ń parọ́. Tá a bá pè ẹ́ báyìí, bẹ́ẹ̀ ló máa. Ok, for example, ìjọ kan ni Bàbá Èkìtì pè ẹ́ tó sọ̀rọ̀ Chief Sunday Igboho láì dáa, tó mọ̀ pé ẹni tó ń bá sọ̀rọ̀ ó ń record ẹ, ó dẹ̀ send ọ̀rọ̀ yẹn sí Bàbá Èkìtì, Bàbá Èkìtì dẹ̀ pè ẹ́, tó ń gbéra ẹ ṣépè, tó ń gbé ọmọ ẹ ṣépè, tó ń fi ayé ẹ ṣépè. Bàbá Èkìtì dẹ̀ send kíní ẹ sí Chief Sunday Igboho, Chief Sunday Igboho dẹ̀ pè ẹ́. Ó mọ bó ṣe ń ṣépè ńjọ́ yẹn, ó ń bá Chief Sunday Igboho jẹ́ níta, wàá wá máa gbìyànjú àti tún wọn ṣe nulẹ̀. Kò sẹ́ni tó ní kó má tẹ̀lé ìyá Onítìrí, kò nídìí propaganda, kò nídìí àti máa bà èèyàn kan jẹ́ fẹ́yàn kan. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, o ò lè sọ pé o ní voice note ibi tí mo ti ń báyàn jẹ́ lẹ́yìn. I don't do it. Ìyá kan wà ní UK tó máa ń bẹ́ ẹ sọ̀rọ̀ dáadáa, Miss Tóyìn, béèrè lọ́wọ́ wọn, mi ìbéèrè owó rí lọ́wọ́ wọn. Àwọn náà dẹ̀ sọ fún ẹ, wọ́n ní mass burial ò béèrè owó rí lọ́wọ́ àwọn. Kí ni mo fẹ́ béèrè fún? Tó bá fún mi, màá gbà. Gbogbo àwọn tó ń fún wa lówó, ìfẹ́ ló fi ń fún wa, kò ń ṣe pé à ń fẹnu bàyàn jẹ́. Tó máa pè wọ́n, mọ́mì, ẹ̀dẹ̀ yìí lẹ́yìn mass burial ẹ ṣe. Kò ń ṣàwọn nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó máa ń pè mí, tó máa ń sọ fún mi. Ó mọ̀ pé group ẹ yẹn, ẹ̀mọ̀ àwọn èèyàn wá yapa ń bẹ̀. Ìkànnà àwọn èèyàn wa ló sọ̀rọ̀, ló gbé voice note kan wọlé lánàá tí ó bẹ̀rẹ̀ sí ní sọ nonsense. Gbogbo ẹ̀ la gbọ́. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, mi ò fẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fẹ̀díra wa síta. Kọ́lọ́run ti sọ pé Ọlọ́run ẹ̀ ń pẹ́ ẹni tó gọ̀ ló máa fẹ́ tó gbọ́n lóúnjẹ. Fine, rọra máa jẹ sàárà ẹ bó ṣe ń jẹ́. Ṣó mọ̀ pé kò sí ẹni tó tàkù ẹ rí pò ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ń ṣe gbá òun ṣàwò, kò kàn mí ìgbà tó gbowó ní ọwọ́ mi. Rọra máa jẹ sàárà ẹ lọ o. Kílẹ̀ Yorùbá fẹ̀ gan o. Àwọn squad ọwọ́ àlẹ́ bí omi o, kò mọ̀kọ́ tó ń ṣe o. Chief Sunday Igboho sínú alárìífín o. Ó mà ṣe o. Ìyẹn ni ọ̀rọ̀ àpótí ẹ̀rí torí pa yàbá nìyẹn. Gbogbo ọmọ Yorùbá, a ti sọ fún yín, a ní pé Dúpẹ́ Onítìrí kò á. Fídíò yìí máa gùn jù. Ẹ jẹ́ kí n kàn sọ ẹyọkan yìí. Tí bá tí wá sọ ẹyọkan yìí, màá ẹ̀ṣẹ̀ wá lọ ṣe fídíò mi tí mo fẹ́ fi ṣe normal program, because nǹkan tápòtí ẹ̀rí ṣe yẹn, ó bí mi, ó hun mi nú gan. Ṣé Lady K wá kéré ni? Ṣó mọṣẹ́ tí Lady K ti ṣe ni? Ah, ó mà ṣe o. Onítìrí Abíọ́lá, ẹbí Onítìrí pé ta ló ń jẹ́ Tanko Ayuba. Ẹ̀yin tẹ́ bá ní phone number Onítìrí, ẹ pè Onítìrí kẹ́ sọ fún wípé ta ló ń jẹ́ Tanko Ayuba. A ti sọ fún Onítìrí pé kó má jà tọwọ́ bọ̀ òun nídìí. Ṣebí nítorí Tanko Ayuba ni Onítìrí ṣe pa Abíọ́lá. Ẹ̀wẹ̀ máa gbọ́ yẹn ní kíkún. Ìyẹn ò kì í ṣọ̀rọ̀ tí èèyàn sọ mọ́rọ̀. Kí Dúpẹ́ Onítìrí watch out for Tanko Ayuba episode, torí a máa bá ká máa yá tó máa kún fún yín, a máa ṣe ó máa pé. Kí Dúpẹ́ Onítìrí kó wá sọ bí Tanko Ayuba ṣe jẹ́. Wọ́n ti ní tí wọ́n bá lọ fógún ọdún, ìjọ kan ní òtítọ́ máa bá. Tanko Ayuba ó máa sọ bó ṣe jẹ́ fún gbogbo ọmọ Yorùbá, kó dẹ̀ máa sọ bó ṣe jẹ́ fún fámìlì Abíọ́lá. Ó mọyì nǹkan tí Lady K ti ṣe ńlẹ̀ Yorùbá ni. Kọ̀ràpó tí ẹ̀rí yẹn rùn mí nú, ó rùn mí nú, ó ń bí mi nínú. Ìwọ tó jẹ́ pé láti àrò ní ẹ́, kò ń ṣọjọ́ orí ni wọ́n fi ń ṣe, no be by age. Allah ajé ògùn lákàáyé ń gbọ́. Tó bá ṣọ́ra, ó nílé ìrìnà Abẹ́òkúta mọ́. Mi threat yẹn, ṣùgbọ́n mò ń sọ reality fún ẹni tó bá bẹ́ Nínú Abẹ́òkúta yẹn, kọ́ máa bá ẹ wí, kò yẹ kó máa pa ẹ o, wọ́n máa bá ẹ wí normal normal, kọ́ máa ṣe wrong doing to right fún ẹ, kọ́ máa bá ẹ wí pé èèyàn ò kì í ṣẹnu sẹ́ni tó bá jù lọ. Kó dẹ̀ wá máa jẹ́ sàárà ẹ lọ. Fún èèyàn mi, a ní rí jù báyìí lọ. Program tí mo fẹ́ ṣe gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni ó wà ní ìwé yìí, but ọ̀rọ̀ ọmọ àpótí ẹ̀rí yìí, ó ń bí mi nínú gidi gan, torí pé mi gbọ́dọ̀ rí nǹkan báyìí kí n dákẹ́ ní adúrúyà tí Lady K jẹ fún àwa ọmọ Yorùbá, ládúrúyà táwa ọmọ ní adúrúyà tí Lady K jẹ fún àwa ọmọ Yorùbá. Kò kí ń ṣe Lady K ló jẹ́ ká rí pé ẹnìkan ó máa wọ ẹnu sí lára tí a dẹ̀ máa dákẹ́. So fúndìí èyí, èmi fẹ́lẹ́ yìí ṣe last warning fún àpótí ẹ̀rí, kó má tún try irú ẹ̀ mọ́ tó máa fi jọ́ lọ́hùn nípè. Tó bá mọ̀ pé ò ṣe Yorùbá Nation mọ́, yọwọ́ kúrò ńbẹ̀. Even as a matter of fact, nílẹ̀ Yorùbá, ó sí ní 1 to 150 million, torí ọmọ Yorùbá wà káàká ní tẹ́bá wò pé báwo ni ọmọ Yorùbá ṣe 150 million ní Togo, ní Brazil nìkan kọ́mọ Yorùbá tó wà ń bẹ̀, they are more than 100 million. Àwọn ọmọ Yorùbá tó wà níta pọ̀ jà wá tí a wà nílé lọ. So fún di èyí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọ̀wọ́ ẹ o. A ní rí wàhálà o, ká ní rí dààmú. Kẹjẹ́ ká mọ bí tá máa máa ṣẹ́nu tótótótótótó, kẹ́ ká mọ bí tá máa máa ṣe sí o. Kọ̀rọ̀ tó bá ti lè sọ wájú ọlọ́rọ̀, má ever sọ lẹ́yìn ọlọ́rọ̀ mọ́ o. Ilẹ̀ Yorùbá àti Odùduwà á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ọ̀dàlẹ̀. Kẹ́ bá wa comment, ẹ share, kẹ́ like. Ẹ̀yin tẹ́ bá a sì need more voice note. A ti ní more than 40 something voice note tó jẹ́ ti tàpótí ẹ̀rí nìkan. Wàhálà wàhálà ogun lélẹ́yìí, kòkò gùn gbọ́. A ní more than 40 voice note tó jẹ́ látọ̀dọ̀ àpótí ẹ̀rí, but fún ẹ̀yin tí ẹ bá tún ní mọ̀, kẹ́ bá wa send ẹ̀ sórí phone number yìí, 08176034216, sórí WhatsApp number wa. Ẹ ṣé, àdúpẹ́. Ojú òní tiwa. Lẹ́ẹ̀kan sí, èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Williams Olúwatósìn, aka Mass Bearer for all our leaders. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, love you all,